Kó tóó di oṣù kejìlá ọdún 2022 tí a wà nínú rẹ̀ yìí, a ó ṣe ìsìn ìdágbére fún àwọn agbésùnmọ̀mí. Orin tí a ó sì máa kọ ni pé a ò tún ríbi mọ́ nílẹ̀ yìí, ó dòkèèrè tèfètèfè, ó dòkèèrè, nítorí pé a ó ti palẹ̀mọ́ àwọn agbésùnmọ̀mí. Ìjọba àpapọ̀ Nàìjíríà ló lérí léka fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀. Ìkànnì Drive TV lẹ ó ti máa jẹ̀gbádùn ìròyìn gbéyẹ̀wò. Ẹ fàpèrè tẹ̀dí, ẹ máa bá wa ká lọ. Àbámàdúpẹ́ o. Mínísítà tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, Bàbá Kábírù Tọ́lẹ̀lá, nàka sókè fọwọ́ sọ̀yà pé kó tóó di ìparí oṣù kejìlá ọdún 2022 tí a wà nínú rẹ̀ yìí, àwọn ó ti palẹ̀mọ́ àwọn agbésùnmọ̀mí, àwọn ó ti lé wọn tèfètèfè wọgbó, torí ń tá a bá wí fọ́gbọ́ lọ́gbọ́ ń gbọ́, ohun tá a bá wí fọ́gbà lọ́gbà ń gbà. Yóò balẹ̀, yóò balẹ̀ ní labalábá fi ń wọgbó lọ. Mínísítà ló lérí léka bẹ́ẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà níbi ìpàdé kan tó wáyé pẹ̀lú mínísítà tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ológun nílẹ̀ Nàìjíríà. Arẹ́gbẹ́ṣọlá ní kí àwọn ènìyàn Nàìjíríà ó lọ́ọ́ fọkàn balẹ̀, kí wọ́n ó sùn, kí wọ́n ó hanrun, kí wọ́n ó sì falala, nítorí pé àwọn dúró tán lákọ ni àwọn wà bí ìbọn. Ó ní àwọn agbésùnmọ̀mí ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ń sìn, wọ́n lérò pé àwọn lè ba orílẹ̀-èdè yìí jẹ́ ni, àmọ́ àwọn ti dènà dè wọ́n láti jẹ́ kí wọ́n kó sójú ọwọ́, kí àwọn ó sì yanjú gbogbo wọn lápapọ̀. Èyí ni yóò sì dá àlàáfíà orílẹ̀-èdè yìí padà kí ó tóó di ìparí oṣù kejìlá ọdún yìí. Arẹ́gbẹ́ṣọlá nínú ọ̀rọ̀ rẹ̀ fi kún un pé ìtànkálẹ̀ àrùn kòfìdíẹ̀hànni tí wọ́n ń pè ní COVID-19 wà lára àwọn ohun tó ṣokùnfà bí ètò ààbò ṣe mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Arẹ́gbẹ́ṣọlá fúnra rẹ̀ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀rọ̀ tí òun sọ náà dàbí àwàdà, àmọ́ kì í ṣe àwàdà. Ìpinnu ìjọba àpapọ̀ Nàìjíríà lábẹ́ ìdarí Ààrẹ Muhammadu Buhari ni òun sọ jáde lẹ́nu. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ mínísítà yìí àti ọ̀rọ̀ mìíràn tó ní í ṣe lórí ètò ààbò là ń gbé yẹ̀wò fún ìròyìn gbéyẹ̀wò tàkókò yìí. Ǹjẹ́ lóòótọ́ ni ọ̀rọ̀ yìí kì í ṣe àwàdà? Ṣé kì í ṣe pé àwọn ìjọba yìí ń tan àwọn ènìyàn Nàìjíríà báyìí? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àdéhùn làwọn ìjọba yìí ṣe tí wọn kò mú kankan ṣẹ nínú rẹ̀ títí di àkókò yìí. Ẹ̀yin ìjọba wa, ẹ yéé fọ̀rọ̀ wa ṣàwàdà mọ́, torí ohun tí à ń là kọjá nípa ọ̀rọ̀ ètò ààbò kì í ṣe ọ̀rọ̀ àwàdà rárá o. Ẹ yéé ṣe ìlérí tí ẹ kò ní mú ṣẹ o. Ẹ yéé fi ọkàn àwọn ènìyàn Nàìjíríà sínú àdéhùn tẹ́ ò ní lè mú ṣẹ. Ẹ rántí pé ajẹ́jẹ̀ẹ́ mámúṣẹ ọ̀tá Ọlọ́run ni. Ẹ ṣàánú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí pé orílẹ̀-èdè yìí ò fararọ, kàkà kó dẹ̀ ń ṣe ló tún ń le koko sí i lójoojúmọ́. Láìpẹ́ yìí ni mínísítà fún ètò ìròyìn àti àṣà, Lai Mohammed, sọ pé ìjọba Nàìjíríà ti kápá àwọn agbésùnmọ̀mí. Lai Mohammed ní ó ṣeé ṣe kí a má rí ìkọlù àwọn agbésùnmọ̀mí mọ́ nílẹ̀ Nàìjíríà tàbí kí ó má tó ti tẹ́lẹ̀ mọ́. Ẹ̀yin èèyàn Nàìjíríà, ọ̀rọ̀ rèé o, ẹ jẹ́ kí a jọ gbé e yẹ̀wò. Mínísítà tó ń rí sọ́rọ̀ ọmọ ológun àti iléeṣẹ́ ọlọ́pàá ò fi wá lọ́kàn balẹ̀ lórí ètò ààbò mọ́. Mínísítà tó ń rí sọ́rọ̀ abẹ́lé àti mínísítà tó rí sí ọ̀rọ̀ ìròyìn àti àṣà nílẹ̀ Nàìjíríà ló ń fi wá lọ́kàn balẹ̀ lórí ètò ààbò. Àmọ́ ṣá o, àwọn ìjọba wa ti ṣèlérí, ìmúṣẹ ló kù tí à ń wojú wọn fún. Kọ́lọ́run jọ̀ọ́ Ó ràn wọ́n lọ́wọ́. Àmín. Ẹ lè fi èròǹgbà yín ṣọwọ́ sí wa lórí ìkànnì Drive TV. Láti tún máa jẹ̀gbádùn ìròyìn gbéyẹ̀wò lórí ìkànnì Drive TV, ẹ jọ̀wọ́ ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ sì máa follow Facebook page wa lóòrèkóòrè àti àwọn other social media network wa. Ire o.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.